Ẹ jẹ́ ká tún máa kíra wa káàbọ̀ sí àkọ́tún ètò tá a pè ní Ask Awikonko pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Abọ́dúndé Olúwatósìn Ìṣọ̀lá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, èmi nìkan kọ́ ni mo wà ní orí ètò. Àlejò wa wà níbí. Òdú ni wọ́n ń sàmọ̀ fólókò, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí wọn rí tàbí tẹ́ ẹ̀ mọ̀ wọ́n dáadáa, ẹ jẹ́ ká bá ń dárúkọ yín, ẹ bá ń dárúkọ yín fáwọn ará ni.
Àfihàn ní wọjà ká mọ̀ mọ̀, ojú òní pé gba lọ́jà ká mọ̀ mọ̀ tìyà ẹni. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí rí mi fún ìgbà àkọ́kọ́, Àjàó àròyìn rèé, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí n pẹ́ kú kalẹ̀, ẹ kú àmójúbà mi.
Àlejò mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa nǹkan bíi méjì kan tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Ṣùgbọ́n àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ ń bẹ̀ ni wípé tá a bá wọnú ayé lénìí, ọ̀pọ̀ èèyàn á sọ pé, "Ah, lágbájá ṣẹ̀ mí, ṣùgbọ́n èyí ní dáríjì. Tàmọ̀dó ṣẹ̀ mí, ṣùgbọ́n èyí ní dáríjì." Kò wá sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀ wọ́n tó tán lè gbọ́. Kódà kẹ́ ẹ fi Ọlọ́run bẹ̀ ànábì fún wọn, á ní rárá sẹ́ aláàlejòṣepọ̀ mọ́. Bẹ́ẹ̀ tó bá sì wòrò àwọn èèyàn yìí, àwọn náà bímọ bákan náà, àwọn náà ń ṣẹ̀ṣẹ̀ èèyàn àbí ká sọ pé ń ṣẹ̀ṣọ́ lọ́hùn tó sì ń wá àforíjì. Kí lẹ lè bá wa sọ sírú ọ̀rọ̀ yìí? Ṣé nǹkan tó dáa ni kéèyàn yarí kanlẹ̀ pé rárá o, èyí ní gbẹ̀bẹ̀, àbí ẹ̀yin ojú wo lẹ́yìn fi wò ó? Kí ni ìwòye tẹ̀yin bẹ̀?
Well, gẹ́gẹ́ bí òye tó yé mi, mo nígbàgbọ́ pé ẹ̀mí ni wọ́n ń pè ní ìdáríjì. Ẹ̀mí ni wọ́n á ní èèyàn lẹ́mìí ìdáríjì.
Lẹ́mìí ìdáríjì.
Èèyàn ò lẹ́mìí ìdáríjì. Ẹ̀mí ni, torí pé inú ọkàn ló ti wá. Decision ni. A tún lè pè ní policy lọ́dọ̀ ẹlòmíì. La fi máa sọ wípé policy ò kí ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Policy máa ń mú èèyàn ṣẹ̀yàn, torí pé ẹni tó yẹ kó o tijú fún ò ní lè tijú fún. Àbùkù policy nìyẹn. Ìmọ̀ ń da kéèyàn ní policy náà gbà mí, but gbogbo nǹkan ló ní limit. Now, àwọn tí wọ́n máa ń sọ wípé wọn ò kí ń dáríjì yàn, wọ́n ṣòro ṣẹ̀ o. Wọ́n wà nínú ayé dáadáa. Mo ti ráàrẹ orílẹ̀-èdè yìí kan lánàá tó sọ wípé ó máa ń dáríjì ṣùgbọ́n ò kí ń gbàgbé. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ máa ń sọ wípé forgive and forget.
And forget. Yeah.
Tó bá ti dáríjì yàn, ntẹ́ni ẹ ṣe ń láti gbàgbé ń pa ẹ̀. Ṣe gbádùn mi? Now, Ọlọ́run ọba ló dá ẹ̀ṣẹ̀, ló dá foríjì sẹ́gbẹ̀ẹ́. Ó mọ̀ wípé dandan ni ká ṣẹ̀, lójú ó dá nǹkan pè láforíjì. Bàbá wa ṣẹ̀, tá a tọrọ àforíjì, ká dáríjì ra wa, torí pé Ọlọ́run fúnra lára rẹ̀ à ń ṣẹ̀, à ń tọrọ àforíjì. Mùsùlùmí ni ọ́ ni, Kírísítẹ́nì ni ọ́ ni, à ń gbàdúrà fún àforíjì. Táwọn mùsùlùmí bá ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó nìsín, astagafurula, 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 àforíjì nìyẹn, wọ́n ń tọrọ fún àforíjì nìyẹn. Àwọn Kírísítẹ́nì tán bá ń gbàdúrà láàárọ̀ tàbí lálẹ́, wọ́n á ní ẹ jẹ́ ká bẹ̀ lọ́hùn fún ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, kó dáríjì wá.
Dáríjì wá.
Are you getting me? So now, n bá yà lórí ìtàn kan nínú ẹ̀sìn Islam pé aláforíjì bí Ọlọ́run ọba ò sí, Yagavar, ọba olùforí ẹ̀ṣẹ̀ jì. Now, kékeré, àwọn ọ̀jọ̀gbọ́n onítàn jẹ́ kó yé wa pé lásìkò kan gbà wáṣẹ̀, oríṣiríṣi ìlú lọ́lọ́run dá, oríṣiríṣi àwọn èèyàn ní bẹ́ẹ̀ nùlú tọ́lọ́run dá. Ìlú kan wà ń bẹ tó jẹ́ wípé àwọn kì í dẹ́ṣẹ̀, mímọ́ mímọ́ ni wọ́n. Gbogbo ohun tí wọ́n ń ṣe láti please Ọlọ́run ni. Ọlọ́run wa rán ìkànnù àwọn màlẹ́kà ẹ̀, màlẹ́kà Jubrilu, táwọn Christian pè láǹjẹ́ Gabriel, wà ní kó wá bòun lọ sínú ìlú yìí, kó lọ bòun pàlú yẹn rẹ́. Ìgbà tí Jubril débẹ̀, ó rí i pé wọ́n ń jọ́sìn fọlọ́run ní tàárọ̀ tọ̀sán talẹ́.
Wọ́n yìí dẹ́ṣẹ̀.
Wọn ò dẹ́ṣẹ̀. Á wá padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní sóò ti ṣe ní tí mo sọ? Ṣe mọ̀ wípé arínúròde olùmọ̀ràn ọkàn lọ́lọ́run? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ránṣẹ́, ó fẹ́ béèrè bóyá o mọ̀, bó ń mọ̀ àbó ń ọmọ. So ti lọ síbi tí mo rán Jubril ní mo ti lọ. So ti ṣe tí mo ní kó ṣe? Jubril ní òun ò bá ṣe, ṣùgbọ́n kéèyàn irọ́ là pa méèbùsùn jẹ, kéèyàn ó tó di pé èèyàn ó pààyàn, èèyàn kò wá ẹ̀ṣẹ̀ kan tó ń tọ̀ ń ṣẹ̀ Téèyàn ó fi sọ pé n tó ṣe rèé o tí mo fi pa o.
tó ṣe.
Kì í ṣe pákàn déédéé sọ pé mo pa náà ni, mo kàn pa náà ni.
Bí ìgbà tí yẹn bá kàn mọ̀ọ́mọ̀ dájú nù.
Ẹhẹ́n, ìwọ Ọlọ́run, ìwọ ló dá odidi ìlú yìí, ìwọ náà ló tún ní ká pa wọ́n rẹ́. Ńgbà gbogbo ìgbà tí mo fi dúró tì wọ́n, wọn ò dẹ́ṣẹ̀ kankan. Kò sí ní tí mo fẹ́ sọ pé wọ́n ṣe. Ìdí tí ọ̀jẹ̀ ń pa wọ́n rẹ́ nìyẹn. Mọ̀lẹ́ Ọlọ́run sọ pé kí Jùbìrìlù tó lọ lẹ́ẹ̀kejì kó lọ pa wọ́n rẹ́. Ńgbà tó débẹ̀ lẹ́ẹ̀kejì, ìjọsìn wọn tó pọ̀ ju tàkọ́kọ́ lọ.
Àkọ́kọ́ lọ.
Kò tún lè pa wọ́n, tún padà wá. Ọlọ́run wá sọ fún pé tó o bá fẹ́ jẹ́ kí n yọ kúrò nínú ọ̀kan nínú àwọn mọ̀lẹ́kà mi, lọ lù nísìnyí kó lọ pa wọ́n rẹ́. Jùbìrìlù lè jọ́ Ọlọ́run níyàn. Ọlọ́ọ̀ pàlú yẹn rẹ́. Ńgbà tó wá dé, wá ní Ọlọ́run ní sọ ti jíṣẹ́ tí mo rán ó ní bẹ́ẹ̀ ni. Wá ní ṣùgbọ́n ìwọ Ọlọ́run, nǹkan kan bẹ tó ṣe mí kàyéfì o. Ọlọ́run ní kíni? Gbogbo àwa tó dá sáyé, ó dá wa ká lè máa jọ́sìn fún ọ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. Ẹ àwọn ìlú yìí, wọ́n ń jọ́sìn fún ọ tàárọ̀ tọ̀sán talẹ́, oníkápá wọn. Ẹni tó ṣe bí àsán, ẹni kò sá ó mú pa, ẹni tí ò sì rárá ńkọ́? Àwọn tí ò wá sí ọ rárá ńkọ́, tí wọ́n ń dẹ́sìn lójoojúmọ́, ó pa wọ́n rẹ̀? Ọlọ́run ní ọ̀kàrẹ̀, ẹ ń bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Ọ mọ̀ wípé àwọn èèyàn mi tó ń wo wọn ò jẹ́ kí n rí kan lò nínú orúkọ mi. Jùbìrìlù bá ní kí ni orúkọ ọ̀hún? Ó ní Yá Gafar, ọba olùforí ẹ̀ṣẹ̀ jìn. Ìwọ náà mọ̀ pé àwọn èèyàn yẹn ò dẹ́ṣẹ̀. Nígbà tí wọn ò dẹ́ṣẹ̀, wọn ò lè mọ̀ pé àforíjì ń bẹ, wọn ò ní lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò jẹ́ kí n ṣàmúlò orúkọ yẹn. So ìyẹn ló wá mú mi rántí ìtàn arákùnrin kan
Ẹ jágbọ́.
tó lo almost ìgbésí ayé ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n. Ó wọ ọgbà ẹ̀wọ̀n at the age of 13 years, orí kó yọ at the age of 60 years. Kí ló ṣẹ́kù nínú ìgbésí ayé ẹ̀? Kí ló mọ̀ tí ó ṣe ń gbà tó jáde? Kò lẹ́bí, kò lára mọ́. Ọmọ 13 years, kò tí ì sí fóònù ńgbà tí wọ́n bí. Bóyá ogun àwọn jàǹdùkú onísùnmọ̀mí, bóyá ó ti clear lé wọn, ẹbí ọ̀ràn tí òun gangan ọ̀ràn tí ẹbí kankan mọ́, because láti period of those years, àwọn tó bá jẹ́ òbí ẹ̀ ti gbà pé ó ti kú.
Àwọn ti sọmọ nù, wọ́n ti Gbàgbé ọmọ.
Wọ́n rántí ẹ̀. Torí pé ọ̀nà tó gbà dọ́gba ẹ̀wọ̀n kì í sọ̀nà tó láǹfààní àti sọ fẹ́ bí sọ fárá. Ìtàn arákùnrin yẹn wà so pathetic, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé bí èmi ṣe kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àwọn tí ń wò wá ní láǹfààní àti kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Bí akáfẹ́ kan sọ pé ẹ̀yin àwọn Yorùbá náà sọ wípé orí yéye ní mògún, ta ìṣẹ́ ló pọ̀.
ta ìṣẹ́ lọ́pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ìtàn fẹ́ dàbí ìtàn pé orí yéye ní mògún nù.
Ó farapẹ̀rà. Now, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Akúṣẹ̀ ni wọ́n débi pé ìrèké ni wọ́n ń tà jẹun.
Àtàríkélà.
Ìrèké ọ̀hún, wọn ò lówó wheelbarrow. Bàbá wọn máa rent wheelbarrow, yóò gbélé wọn, ó kórèké sínú ẹ̀, àwọn ọmọ ọmọ tí káàkiri láti polówó ẹ̀ káàkiri. Bí wọ́n ṣe ń ṣe lójoojúmọ́ nìyẹn tí wọ́n fi ń gbọ́ bùkátà nulẹ̀ wọn. Bùkátà wo ni ìrèké lè gbọ́? Ṣùgbọ́n yóò gbọ́ jíjẹ. Bí wọ́n bá ti jẹ, wọ́n tún múra ńjọ́ kejì. Ìbáàjá kìí sàṣọ, ìbáàjá sọ tọ́ mọ́, wọn lọ náà nìyẹn. Lọ́jọ́ burúkú èṣù máa ń lọ yìí, torí tá a bá pé ó gbomi mu, ó tún lè pèsè ní gàrí.
Ó lè dúró.
Pèsè ẹ fún mi ní gàrí. Ah, arákùnrin tí ń kiri ìrèké ẹ̀ jẹ́jẹ́, òòrùn ọjọ́ náà wá lòún mú, òòrùn fẹ́ pọ̀ jù, ló bá ní kóun yà sábẹ́ igi kan kóun ó sinmi. Níbi tó ti ń ti wheelbarrow ẹ̀ ló ti ṣèṣì kọlu gíláàsì mọ́tò kan. Ọ̀rá sí imú gíláàsì mọ́tò, imú iná mọ́tò.
Iná mọ́tò.
Ó rọra sí mú gíláàsì iná mọ́tò yẹn bọ́lẹ̀. Ọkàn kan ní kó máa lọ, kò sẹ́ni tó ní mọ́tò ń bẹ̀. Ọkàn kan ní kó máa lọ, ọkàn kan ń jẹlẹ́rìí pé kò dáa kó wọn lọ. Àṣẹ tó ní mọ́tò wà ní òdì kejì títì tó ń kírun lọ́wọ́. Èmi nígbàgbọ́ pé ẹni tó lọ kírun lọ jọ́sìn fọlọ́run ni. Irú ẹni tó lọ jọ́sìn fọlọ́run, tán bá sọ pé èèyàn ní ẹ̀mí ìdáríjì, irú wọn ló yẹ ká bá ń bẹ̀. Bóyá ara bí ẹni tó lọ kírun ṣe dé nìyẹn. Ọmọ yẹn mú àfọ́kù náà yẹn dání.
Èmi mo fọ́ o.
Kò lè sọ̀rọ̀. Ẹni tó ní mọ́tò débẹ̀, ó rí iná mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó rí pé ó ti fọ́. Kò ṣe méní, kò ṣe méjì, ó fa kòbókò yọnu mọ́tò, ó bẹ̀rẹ̀ sí nọ́mọ yìí. Àwọn èrò tí mẹ́ńbẹ́ gbà tì kán tó wí kán tó fọ̀, ó kàn fa pistol yọ ni. Ẹni tó bá tún bẹ̀rùn, ó yìn bàn. Wọ́n fi lẹ̀. Ìgbà náà ni arákùnrin tó mọ̀ pé ọ̀gá ọlọ́pàá ni. Kí ni ó ṣe? Ó drag ọmọ yẹn sínú mọ́tò, ó gbé lọ police station. Ńgbà tó dé police station, ń tó sọ fún bẹ̀ ni pé kán tì mọ́lé. Àwọn ọmọ ṣé ò lè query ọ̀gá DPO wọ́n pé, "Excuse, kí ló ṣe?"
ọ̀gá wọn.
No, wọ́n dúró ti nǹkan tọ́gà wọn sọ. Ọjọ́ kìíní, ọmọ yìí ní kò sí nǹkan tóun máa jẹ jù bẹ́yà àwọn táwọn jọ wà nù cell, ẹnìkan ní búrẹ́dì, àwọn jọ jára mọ́ra àwọn lọ́wọ́. Kò sáǹfààní láti pe ẹbí, kò sáǹfààní láti pe ará. Bàbá tó rán pé kó lọ ta ìrèké wá, ó ti fọkàn sí pòun ti sọmọ nù. Tí wọ́n bá lè rìn dáadáa náà fi máa rí wheelbarrow tó fi kiri ìrèké lọ.
Ibi tó kiri sí.
Tẹ́lòmí ò bá tí ì jí gan. Are you getting me? So ó lọ́jọ́ kìíní, ó lọ́jọ́ kejì, ó lọ́jọ́ kẹta, ó lò dídí ọ̀sẹ̀ 3 nínú cell ńbẹ̀. Báwọn eléyìí bá dé láàárọ̀ tán gba duty, "Ah, ọmọ kékeré tó wà mẹ́rin, kí ló ṣe?" Pé ọ̀gá ló ní àfi ibẹ̀ o.
Ọ̀gá ló ní àtìmọ́lé.
Àwọn wà máa láti béèrè lọ́wọ́ ọ̀gá wípé kí nìdí tẹ̀fi ní ká tì mọ́lé.
Arákùnrin ṣe bí eré bí àwàdà, ó lọ̀sẹ̀ 3 ń bẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 3, wọ́n kó òun àti àwọn kan lọ kóòtù. Kí ni tá a fẹ́ bá rò lẹ́jọ́? Kí ni statement tí wọ́n kọ nípa ẹ̀? Kó o lè mọ nǹkan tó ń pè ní àṣìlò agbára. Meanwhile, ọ̀gá DPO yẹn, ṣé kò ní ní age bracket ọmọ yẹn nínú ọmọ?
Àbí?
Sóǹgangan òbí mọ ẹni tó ba nǹkan jẹ́ tó dúró tì í, ó wọ̀sí lẹ́ni tá a lè sọ wípé, "Ah, ọ̀kàrẹ̀." Ẹni tó jáde láti inú mosque tó rí ọmọ tó ba nǹkan ẹ̀ jẹ́, ó wọ̀sí lẹ́ni tó lè sọ pé ó jáyé pé mo wá kírun lónìí o, mo yáfi ẹ̀fọ́ lọ.
Èmi náà tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ Jẹ́mi náà dáríjì ọ̀ kó mọ́ lọ.
lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mo yáfi ẹ̀fọ́ lọ. So wọ́n kó wọn dé kóòtù. Unfortunately, kóòtù sit lọ́jọ́ yẹn, àwọn adájọ́ ò ṣiṣẹ́. So nbẹ̀ ni wọ́n ti suggest pé kán lọ remand wọn. Wọ́n kó wọn dé remand, wọ́n remand wọn. Wọ́n nígbà tá ń ká wọn débẹ̀, wọ́n sọ òun sí laundry part nínú ọgbà ẹ̀wọ̀n ńbẹ̀. So òun lè wà lọ́gbà ẹ̀wọ̀n kó wọ́n kàn gbọ́ pé wọ́n gbé òun kúrò, bí kàn gbé òun kúrò ní Màídúgùrí, kàn gbé òun lọ Kaduna, kàn gbé òun kúrò ńbẹ̀, kàn gbé òun lọ Kano, pé láì ṣe pé òun ṣiṣẹ́ ìjọba tàbí pé òun jẹ́ pásítọ̀ tí wọ́n ń gbé láti ibì kan lọ sí ibì kan tí wọ́n ń transfer. So kò sábà síbi tí wọ́n ò gbé òun lọ. Wọ́n gbé òun wá sí Ìbàdàn. So now wọ́n wá dá padà sí north ńgbà tó pé 60 years. Kò sẹ́ni tó bẹ́ ó ní gbogbo story ń bò ń ṣe ń sọ nínú ẹgbẹ́ ẹ̀wọ̀n, kò sẹ́ni tó gbà ń gbọ́. Governor kan wá fẹ́ parí ọdún 4 lórí àlééfà, ó wá ń yí ọgbà ẹ̀wọ̀n káàkiri. Wọ́n ti ń pè ń bàbá àbí ẹni tó ti pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n.
60 years.
Bí bàbá, kí ló gbẹ̀yìn débi yìí? Ó bá kàlàyé, ó ṣe fún un báyìí kàṣà báyìí káwòdì. Gómìnà bu ẹkún ni irú ìyànjẹ ò lélẹ́yìí. Ọ̀dà kọ́ tẹ̀lé òun bọ́ sínú mọ́tò. Àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ní kàn jẹ́ kán fún lásọ kó change. Gómìnà ní rárá, aṣọ tí ń bẹ lọ́rùn ẹ̀ yìí ló ń nílò. Nígbà tó ṣàlàyé níbi tí wọ́n ti arrest ẹbí tán gbé lọ nǹkan kan, very very fortunately or unfortunately, DPO gbà náà ti dọba. Governor dàmọ̀ wọn agbára arákùnrin yìí, wọ́n gbé lọ sọ́dọ̀ kábíyèsí. Nígbà tán débẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí kábíyèsí arákùnrin yìí, ó rántí ọjọ́, omi jáde lójú tiẹ̀ náà. Ìbéèrè tó béèrè lọ gómìnà lọ́jọ́ náà lọ ni pé sọ́lọ́ ń lè dáríjì òun báyìí? Are you getting me? Yorùbá ní tán bá mú èèyàn bẹ̀ ọ́, tètè gbà.
Bẹ́ẹ̀ ni.
Tán bá mú ọbẹ̀ èèyàn, ọ mọ̀ pé nira ń bẹ ń bẹ.
èèyàn,
Ẹni tí wọ́n bẹ̀ lọ́jọ́ ọjọ́ àná,
Wọ́n á bẹ̀rẹ̀ báyìí.
almost 47 years ago, tí ó gbà, òun náà wá ń béèrè lọ́wọ́ ara ẹ̀, ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣé Ọlọ́run lè dáríjì òun ńgbà tó rí bó ṣe tìgbésí ayé ẹni ẹlẹ́ni sí? He now promise ń pé kí governor yọ̀ǹda máà nìyẹn fóun, òun máa kọ́lé fún òun, á fẹ́yàwó fún òun, ó dẹ̀ establish ẹ̀. Do you know what the man say? Ó lóun ò fẹ́ kankan nú ẹ̀. Ó ní because ọ̀gá kábíyèsí ẹ̀ ti gbọ́jọ́ ayé òun.
Ó ti gbà á.
Ọmọ ọdún 13, òun ò lórí ọ̀fẹ́ àti kọ́, òun ò lórí ọ̀fẹ́ àti kàwé, òun ò lórí ọ̀fẹ́ àti kọ́ṣẹ́. Gbogbo youthful age òun, inú ọgbà ẹ̀wọ̀n ló ń ti lò. Ẹgbàárọ̀ ọjọ́ òun, ẹgbọ̀sán ọjọ́ òun, ó wá dalẹ̀. Ẹ ti gba dignity, ẹ ti gba gbogbo nǹkan lára wọn.
Ó ti gba díẹ̀ gan-an alẹ́ torí ó ṣeé ṣe kí arákùnrin òun mọ̀ pẹ́ láyé mọ́. Ó ti gba díẹ̀ náà ọjọ́ alẹ́.
Ọlọ́run tún wá fún lórí ọ̀fẹ́ láti pẹ́ kó tó wá sọ̀tàn ayé ẹ̀. Ó jáde lọ́gbà ẹ̀wọ̀n at the age of 60, ó ti pé 79 years nísìn.
Kábíyèsí rẹ̀ lọ.
Now, ńbo ni mò ń lọ? Arákùnrin yìí, ẹ mọ̀ pé tó bá jẹ́ lómi ni yóò yára mọ́, òun náà ó dáríjì bàbá kábíyèsí pé at least ó fẹ́ amend, but tó sọ fún kábíyèsí lójú ẹ̀ wípé bóyá láyé àbílẹ̀ tó ń bọ̀, òun ò lè dáríjì.
Ẹ jẹ́ n sáré béèrè báyìí.
Ó yá.
Arákùnrin yìí sọ pé òun lè dáríjì bàbá kábíyèsí. Tó wá ṣeé ṣe kí kábíyèsí rí dáríjì lọ́wọ́ Ọlọ́run bá?
Ó ṣeé ṣe, torí pé tí wọ́n ń pè ní ìdáríjì, ọkàn ni. Ayé gẹ́tì mi, ó ti ṣe àṣìṣe sẹ́yìn. Ńlá àwọn àgbàlagbà fi máa ń sọ fún ọ wípé Má jẹ́ kéèyàn pa ọ́ o. Ẹni tó bá gbẹ̀mí ẹ̀, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kó ràánú Ọlọ́run gbà. Kennedy, bàbá kábíyèsí yìí ò ṣagídí gbà tán mu dé. Are you getting me?
Ó gbà lóòótọ́ pé òun ṣe é.
Omi jáde lójú ẹ̀, ó realize mistake ẹ̀, ó wà sober. Are you getting me? Ó wá try láti amend, ó ti play part àti role ẹ̀. Are you getting me? Now, ó ti wà lọ́wọ́ ọ̀dájú ẹ̀rí ọkàn already. Òun ti bá yé ẹnìkan jẹ́ báyìí, ọ̀pọ̀ èèyàn dẹ̀ ti mọ̀ nípa ẹ̀. Ìdájọ́ tó tó yẹn láyé ò sí. Now, arákùnrin tó jáde lọ́gbà ẹ̀wọ̀n tó náà wá sọ pé òun ò ní dájú jẹ ẹni yìí, the same thing náà ni. Àjẹpọ̀ ọmọ jẹ aníkégún ọlọ́dẹ́rùbá, eégún débẹ̀ ọ̀pàjẹ́, ẹsẹ̀ wo làjẹ́ dátégún ọ̀dá ntẹ́ni àkọ́kọ́ ṣe tá à ń blame ẹ̀ lẹ́ni kejì náà tún ṣe yìí ni mo fi sọ wípé ẹ̀mí ni tí wọ́n ń pè ní ìdáríjì. Gómìnà ló padà take over life ẹ̀. Wọ́n bọ́sọ̀ ẹ̀wọ̀n kúrò lọ́rùn ẹ̀, wọ́n kọ́lé fún un, wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe fún un, wọ́n dẹ̀ dá lóko òwò. Are you getting me? Now, 1 out of 100 nírú grace bẹ́ẹ̀, majority èèyàn ń bẹ tí wọn ò rántí bẹ́ẹ̀.
Ṣá lè pé léyìí ìtayé bàbá yìí, ṣá lè pé lákọọ́lẹ̀?
Àkọọ́lẹ̀.
Àbí ká pè ní kádàrá?
Tá a lè pè ń kádàrá, a lè pè ń kádàrá, ṣùgbọ́n sábàbí náà ni ó mú kádàrá ṣẹ. Nǹkan kan ni ó sì sábàbí nǹkan kan. Òye tó yé mi ni pé Ọlọ́run ò kọ ibi mọ́ ẹ̀dá kankan. Kùdìẹ̀kudiẹ tí ń bẹ́ńbẹ́, ọwọ́ ọmọ adarí oorun ló ti wá. Ànájọ́ tá a bá tó mọ ẹ̀tọ́, tá a tó ṣẹ̀tọ́ nílé ayé ó tó gúnrégé. Òye tó wá yé mi nù wádìí mi jẹ́ kó yé mi pé ilé ayé ò lè ever gúnrégé. Bí ó ṣe ní kòtò tí ó ní gegele, bí ó ṣe tẹ̀ tí ó wọ̀ tí ó gbun títí tí gbogbo owó ìjáde kó ń bẹ̀ lélẹ̀. Torí wípé ní tí wọ́n ń pè ní ìran ọmọ adarí oorun, àmọ́ ń tọ́ da, ṣùgbọ́n gbogbo akọ́lá ṣe ń tọ́ da. Torí tá a bá ní ká ṣe ń tó da ńgbà míì, ó máa ń take risk. Let me give you an instance nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Does it mean pé kò sí ọlọ́pàá tó dáa tó lè appeal lórúkọ ọmọkùnrin kékeré ọmọ ọdún 13 yẹn lọ́dọ̀ DPO wọn? Ṣé kò sí? Ṣé DPO wà approachable ni? Ṣé kò sẹ́ni tó lè bọ́gẹ̀ sọ̀rọ̀ nù wọn ni, bó tiẹ̀ jẹ́ lọ́jọ́ àwàdà?
Ó ṣeé ṣe kára ẹni tó bá a sọ̀rọ̀ kó wò pé rárá ọtí inú mi mo fẹ́.
Wọn ò sọ ni, ìbẹ̀rù ọ̀gá ò jẹ́ kí wọ́n lè sọ, because káná sọ pé, "Ah, ọ̀gá, ọ̀gá, ọmọkùnrin kí ló ṣe náà?" Pé àmá dá lóhùn, ó fọ́ glass mọ́tò mi ni. Èmi ìbá ní àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé we can let go of. Ọmọ kékeré ni, pé ó tiẹ̀ tó ń ṣe, ó ti ń dúró tì yẹn, tọ́gá yẹn bá wà sincere bọ̀ wá wò ó, Ọlọ́run ò kì í fi bí san ire. Àmọ́ tí yóò ṣẹlẹ̀ sáwọn ọmọ ọmọ ọ̀gá yẹn lọ́jọ́ ọ̀la, àwọn náà lè ṣe ẹni tí ò ní dáríjì wọn.
Ṣé ó ṣeé ṣe kí àwọn ọmọ ọ̀gá yẹn kó wá gba ẹ̀san ìwà tí bàbá wọn ti wù ni?
Òun náà ni mo sọ, kò sí ẹ̀dá tó mọ̀la, torí Ọlọ́run kò ń fi bí san ire, ń dẹ̀ máa ń san fún ẹ̀dá gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn.
Ah, ọ̀rọ̀ ńlá ni ẹ bá wa pẹ̀kẹ́lù lénìí.
Ẹ̀kọ́ sì pọ̀ ńbẹ̀.
Kódà, Ẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀, ó tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀ gan-an ni. Àmọ̀ràn mi fáwọn èèyàn ni pé ká fi sọ́wọ́ òsì, ká má bàa fi jẹun. Ẹ tó bá wá fọwọ́ òsì jẹun, kó rọ́jú kó fi pamọ́ sínú kọ́ńbọ̀dù rẹ̀, kó mọ yọ díẹ̀díẹ̀, kó má bàa fi jẹun. A ní jù báyìí lọ lórí ètò yìí. Ìgbà míì láti láǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ lẹ́tùú bá gbọ́ nǹkan míì tá a tún mú wá, tá a tún fúnra wa ní ọgbọ́n àti ìmọ̀. Títí di ìgbà míì tá a láǹfààní àti àyè láti darapọ̀ mọ́ra wa. Àlejò mi náà nìyẹn wà ń bí Àkàndá Ọ̀rọ̀ Awíkonko ní orúkọ wọn. Abódúdé Olúwatósìn lórúkọ tí èmi ń jẹ́, orúkọ mi ò tí ì padà. Títí di ìgbà míì, ire àti àánú náà la fi pàdé o. Mi ò fi nílẹ̀ inú ìbànújẹ́, mi ò ní bá yín inú ìbànújẹ́. Ó dìgbà kan náà o.
Àgọ́dọ̀ yóò dásẹ̀lẹ̀ fún ṣoògùn an historical big cinema project. Ará iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá. Àgọ́dọ̀ yọ sinimá ní látọwọ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó.
Àgọ́dọ̀yọ́.
Ọ̀pá kubukubu lójúde ìṣẹ́rímọ̀gbẹ́ apagboko tanná so orúurú wẹ̀wù ẹ̀jẹ̀ kalẹ̀ àgọ́dọ̀yọ̀ ọ̀jásẹ̀ ẹ̀fọ̀n sóògùn ó da yáyá mọ́ ní fún àfọ̀nbalẹ̀ ró kì í. Ìṣẹ̀ǹbáyé gbẹ̀ngbẹ̀nẹ̀ kìtàn alágbára tó gbóná girigiri tó da jẹnẹjẹnẹ bolẹ̀ lálẹ́ ó tù ó dáyé. Àgọ́dọ̀yọ̀, a powerful historical fact of Àgọ́ Ọjà, a brutal takeover. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí project yìí. Kárí onígbọ̀wọ́ táwùjọ ṣe é lókù nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ̀ bàbá ìtàn lórí fọ́nrán ní sinimá. Owó bowó owó ńlá la ti ná débi tó dé yìí. Ìdí abájọ nu tá a fi ń wá onígbọ̀wọ́ táwùjọ gbé kalẹ̀ dúró gbangba gidigba kó dọ̀bẹ̀ táwùjọ máa bùlà tó bá jẹ̀nà tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 09151479599. Tọrọ wa bá ti jọ wọ̀, Polaris Bank account Awikonko TV Advertising Company Limited ní 4091899393 lẹ́yìn máa sanwó sí. Àgọ́dọ̀yọ̀, a cinema project projecting a cultural heritage in Otu Ojire land. Watch out.